Àwọn olólùfẹ́ la rí tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbàdúrà fún actor Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, bí wọ́n ṣe máa ń dúró ti Mummy Péjú Ògúnmọ́lá every time, tó máa mú wọn smile, tó máa ń support wọn with gifts and everything. This is very very emotional. Bá a ṣe mọ̀ wípé òní ni ọjọ́ ìbí gbajúgbajà òṣèré ní tíátà wa, Mummy Péjú Ògúnmọ́lá. Ẹ àwa rí bí wọ́n ṣe organize birthday surprise fún wọn courtesy Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Oríṣiríṣi àwọn ẹ̀bùn tá a rí tí wọ́n kó wá fún wọn leléyìí o. Ẹ wò bí wọ́n ṣe ń jó pẹ̀lú wọn lélẹ̀, àrí wọn bó ṣe bẹ̀rẹ̀ sí ń gbàdúrà fún wọn. Inú Mummy Péjúmọ́lá Ògúnmọ́lá náà dùn. Àwọn náà bẹ̀rẹ̀ sí ń ṣàmín, wọ́n appreciate wọn. Àrí tó kó gift, tó kó cake, ó mèremère. Wọ́n tún gbé pàràrà náà wá láti wá fi surprise wọn. This is very very good and amazing. Láti ọjọ́ ẹ̀ láti máa rí bí Fẹ́rànmi ṣe máa ń sọ wípé ìyá àwọn ni Péjú Ògúnmọ́lá, àwọn dẹ̀ máa ṣe everything to make her happy, to cheer her up, to support her and to always be there for her. Wọ́n ní ohun tí ìyá Péjú Ògúnmọ́lá náà ti ṣe fáwọn, àwọn ò lè gbàgbé ẹ̀. Wọ́n really ní impact nínú life àwọn báwọn ṣe ń bẹ̀rẹ̀ ìrìn àjò acting career yìí many years ago. So now is the time for him to be there for her in anything tí wọ́n bá need. So bá ṣe rí táwọn fans ṣe bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà fún wọn ní pé, "Ah, God bless you, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, for always making our beautiful mommy happy, for putting smile on her face. We appreciate you so much. Thank you so much for always being there for her." As in, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ ni. Òní ní birthday wọn ẹ̀ ṣe wọ́n pé 60 years old. It's not a joke. Ẹ máa bá a kí wọn, ẹ máa bá a ṣàdúrà fún in the comment section. She's a veteran. She has done so in the industry. Kudos to her. Long life and prosperity. Àárẹ̀ àwọn families and friends, ẹ wò, Fẹ́rànmi kò ń jó ni. Ah, ó tiẹ̀ mọ jóńjó báyìí. Àárẹ̀ àwọn families and friends bí wọ́n ṣe rally round wọn tó ṣe bẹ̀rẹ̀ sí ń jó. This is very very good. Long life and prosperity. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ẹ bá ti follow page wa, ẹ tún máa follow for more updates. I love you so much. Àwọn trending gist tó bá ń lọ nípa àwọn òṣèré onítíátà wa àti màmá mu wa. Thank you so much.